Sórí ìròyìn àgbáyé láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pẹ̀lú àǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó lọ lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Akàndé ti sọ̀rọ̀ nípa ìdìtẹ̀gbàjọba tọdún 1983, léyìí tó sì ṣàkàwé nípa bí ìṣèjọba aláṣẹ Buhari ṣe hùwà ìbàjẹ́ sí àwọn tó wà lẹ́kùn gúúsù àti àwọn olóṣèlú tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Kristi. Àjọ WHO ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fi sẹ́yìn báyìí nínú àjẹsára ti COVID-19. Sheikh Gumi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò léyìí tó sì sọ̀rọ̀ nípa ìdí tí àwọn aṣèkọlù ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ikú pa àwọn èèyàn. Lai Mohammed ní kò tíì sí ìṣèjọba kankan tó tí ì kojú ọ̀rọ̀ àìsí ààbò tó kọjá ìṣèjọba aláṣẹ Buhari. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ìgbòho, ìyẹn Lady K, sọ̀rọ̀ wípé ètò ìlera ara òun ti ń wálẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ látàrí ohun mímu eléyìí tá a mọ̀ sí kẹ́míkà tí àwọn òṣìṣẹ́ DSS fi tipátipá fún òun nínú àkàtà wọn. Nípa Sylvester Oromoni, àwọn tó jẹ́ igbákejì gíwá iléèwé sọ̀rọ̀ nípa ìdí tí àwọn òbí àwọn ọmọ tí wọ́n ti fi ẹsẹ̀ fẹ́ báyìí, ìyẹn ní ilé ẹ̀kọ́ Dowen College, ṣe di eléyìí tí wọ́n gbọ́dọ̀ rọ́wọ́ tó. Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Amẹ́ríkà yọ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lára àwọn tí wọ́n fi òfin dè. Lábala ìròyìn eré ìdárayá, Sergio Aguero ló ti kéde nípa bó ti fẹ́ fẹ̀yìntì kúrò nínú ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti alága fìdíhẹ̀tẹ̀gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Olóyè Bísí Àkàndé, ti fi ẹ̀sùn kan ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari lẹ́yìn tó jẹ́ ti ìṣèjọba àwọn ọmọ ológun tí wọ́n lò ní ọdún 1983 tó jẹ́ ọjọ́ 31 oṣù kejìlá. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn aṣáájú tó wà lẹ́kùn gúúsù àtàwọn tó jẹ́ ọmọlẹ́yìn Kristi ni ó di wípé wọ́n ti ní àjọṣepọ̀ kan yàtọ̀ sí àwọn tó wà ní ẹkùn àríwá àti ti àwọn tó jẹ́ mùsùlùmí lákòókò ìdìtẹ̀gbàjọba tó ń lọ láti kojú àwọn olóṣèlú ní ọdún 1984, tí wọ́n sì sá pamọ́ sí abẹ́ àsíá wípé wọ́n ń jà fún ẹ̀tọ́. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde lónìí nípa ọ̀rọ̀ eléyìí tó jẹyọ náà ló ti sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti wà ní àtìmọ́lé láti ìlú Ìbàdàn lọ sí pápá Bóní àti ọgbà ẹ̀wọ̀n Kirikiri, léyìí tí wọ́n sì ní ó wáyé látàrí ìwà ìbàjẹ́ tí wọ́n hù sí àwọn aṣáájú olóṣèlú tó wà lẹ́kùn gúúsù àti àwọn tí wọ́n tún jẹ́ ọmọlẹ́yìn Kristi. Bákan náà ló fi ọ̀rọ̀ ọ̀hún léde nípa bó ti di wípé lákòókò ọ̀hún ní ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ wà léyìí tó sì jẹ́ ti ìwà ìbàjẹ́ tí ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari pa tó wù. Nígbà náà ló sì ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè náà ló wà ńlẹ̀ báyìí fún Ọbásanjọ́ láti lè dáhùn nípa ikú tó pa Bọ́lá Ìgè, léyìí tó sì jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ yìí náà ló wà ní abẹ́ ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari tó jẹ́ ti ìṣèjọba àwọn ọmọ ológun nípa ti ìdìtẹ̀gbàjọba tọdún 1983, léyìí tó sì ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló wà lórí ọ̀rọ̀ ọ̀hún. Ilẹ̀ adúláwọ̀ nìkan ló wà lẹ́yìn báyìí nígbà tó di wípé wọ́n ti gba àjẹsára eléyìí tó tó mílíọ̀nù tó lé ní 400, ìyẹn 450 million, nínú àjẹsára ti COVID-19 tó tó bílíọ̀nù 8 tí wọ́n pín. Ẹni tó jẹ́ adarí àjọ World Health Organization ní Dókítà Richard Mihiko, léyìí tó fi ọ̀rọ̀ léde nígbà tó sọ̀rọ̀ lórí àjẹsára ní ilẹ̀ adúláwọ̀ àti àwọn àti bí wọ́n ṣe pín. Àjọ akóròyìnjọ ti NAN ló fi ọ̀rọ̀ léde wípé àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ àti ti àjọ tó ń pọwọ́ àrùn gbogbo nílẹ̀ adúláwọ̀ òun náà ni wọ́n ti gbé ètò kan kalẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n kópa nínú ètò ọ̀hún tí wọ́n tó 10,000 láti àwọn orílẹ̀-èdè tó lé ní 100 yíká àgbáyé.
Ní ọjọ́ kẹta ọ̀hún náà ni ètò ọ̀hún náà di wípé ó wáyé látàrí bí wọ́n ti ṣe léyìí tó jẹ́ wípé àwọn olórí ìjọba káàkiri náà wá wá síbi ìṣèjọba náà. Bákan náà, pẹ̀lú ọ̀rọ̀ yìí náà ni wọ́n ní ilẹ̀ adúláwọ̀ ti ní ìdá 40 nínú àwọn tí wọ́n ti kópa nínú ẹ̀, léyìí tó sì ní nígbà tó bá fi di àárín ọdún 2023 kí wọ́n gbìyànjú láti wá ohun tí wọ́n ṣe sí kí àjẹsára ọ̀hún kó lè dé gbogbo ibi tó yẹ kó dé, tí kò fi ní dàbí ẹni wípé ilẹ̀ adúláwọ̀ nìkan ló wà lẹ́yìn. Ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ àti gbajúgbajà àáfà àti òǹkọ́ni kan ní ti ẹ̀sìn Islam, ìyẹn Sheikh Ahmed Gumi, ti sísọ lójú ọ̀rọ̀ wípé ohun kan ló fà á tí àwọn aṣèkọlù ṣe bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wọn. Gumi ló ní àwọn aṣèkọlù yìí náà ni wọ́n gbìyànjú láti gbẹ̀san bí wọ́n ti pa àwọn mọ̀lẹ́bí wọn lẹ́yìn tó wáyé láti ọwọ́ àwọn ọmọ ológun. Nígbà tó sọ̀rọ̀ lákòókò ọ̀rọ̀ kan léyìí tí wọ́n gbé kalẹ̀ nípa ìfojúsùn orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá, ẹni àfọ́ ọ̀hún tó fi ìlú Kaduna ṣe ibùgbé ló ní àwọn aṣèkọlù náà ni wọ́n ń pa àwọn èèyàn wọn láti lè béèrè fún ìdájọ́. Bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ wípé ó jẹ́ ohun pàtàkì bí ìjọba àpapọ̀ bá lè gbìyànjú láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn aṣèkọlù yìí lóní kíákíá kó tó di wípé apá ò ká wọn mọ́. Gumi náà ló sọ̀rọ̀ wípé gbogbo àwọn ni wọ́n mọ̀ wípé àwọn aṣèkọlù yìí kì í ṣekú pa àwọn èèyàn tẹ́lẹ̀ rí, wọ́n kàn máa ń jí àwọn èèyàn gbé kí wọ́n bá lè rí owó gbà ní, àmọ́ ohun kan náà ló fà á tó fi wá di wípé wọ́n di adàlúrú àti apànìyàn jẹ báyìí. Gumi yìí náà la mọ̀ wípé ó máa ń láǹfààní láti lè dúnàádúrà pẹ̀lú àwọn aṣèkọlù, léyìí tó sì ti ṣe ìlérí tó jẹ́jẹ́ láìpẹ́ yìí wípé òun ò dá gbogbo ìpàdé tó òun bá ní pẹ̀lú wọn dúró. Àáfà ọ̀hún náà ló sọ̀rọ̀ nípa bó ti mọ̀ wípé àwọn aṣèkọlù yìí kì í ṣe wípé wọ́n kàn mọ̀ọ́mọ̀ gba ẹ̀mí ènìyàn lásán, àmọ́ ó nídìí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn, Alhaji Lai Mohammed, ti sọ̀rọ̀ ní ọjọ́ Ọjọ́rú wípé láìsí ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari, ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí yóò ti le jù báyìí lọ. Níbi ìpàdé àwọn oníròyìn kan ní ìlú Àbújá ní aláṣẹ ní Mohammed ti sọ wípé aláṣẹ Buhari ló ti sọ ọ̀rọ̀ ààbò yìí di ọ̀rọ̀ kan tí ó ti ń gbìyànjú láti pọ̀wọ́ ẹ̀ nínú ìṣèjọba rẹ̀. Bẹ́ẹ̀ náà ló ní aláṣẹ Buhari ti kó ipa ribiribi tó sì jẹ́ ipò aṣáájú láti lè rí wípé ó gba àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò nímọ̀ràn tó sì tún ràn wọ́n lọ́wọ́ láti lè dojú ìjà kọ èrò àìsí ààbò, léyìí tó sì fi kún ọ̀rọ̀ wípé kò tíì sí ìṣèjọba kankan tó tí ì pọ̀wọ́ ọ̀rọ̀ àìsí ààbò lórílẹ̀‐èdè yìí ju ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari lọ. Lady K tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ìgbòho ní ọwọ́ tẹ̀, léyìí tó sì jẹ́ wípé ọwọ́ ọ̀kan lára àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí náà ló tẹ̀ nínú ilé Ìgbòho ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021. Ọ̀kan lára àwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, tá a mọ̀ sí Olúwakẹ́mi Ìfẹ́olúwa, tọ́pọ̀lọpọ̀ yóò mọ̀ sí Lady K, òun náà ló ti sọ̀rọ̀ nípa àwọn ohun tó bá pàdé ní àhámọ́ àti àkàtà àjọ DSS. Lady K yìí náà ní ọwọ́ tẹ̀, léyìí tó jẹ́ pé ọwọ́ àwọn ikọ̀ kan tí wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n ṣe ìkọlù sí ilé Ìgbòho ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021 ní agbègbè Sọ́kà nílùú Ìbàdàn. Òun náà ni ọwọ́ tẹ̀ pẹ̀lú àwọn 11 míì tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ìgbòho, léyìí tó sì ti di wípé wọ́n kó wọn lọ sí àkàtà àjọ DSS nílùú Àbújá kó tó wá di wípé wọ́n yọ̀ǹda ẹ̀ lẹ́yìn ìgbà tó lo ọjọ́ tó lé ní 100 ní àkàtà wọn. Nígbà tó sọ̀rọ̀ nípa àwọn ohun tó kojú níbẹ̀, ó ní nígbà tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn yìí náà ló dípò òun fi ara òun pamọ́ sínú yàrá kan kó tó wá di wípé wọ́n wá síbẹ̀ láti wá mú òun. Bẹ́ẹ̀ náà ló fi ọ̀rọ̀ òun léde wípé wọ́n lò òun pẹ̀lú ohun kan débi wípé òun ò lè rìn dáadáa títí di ọjọ́ náà. Bẹ́ẹ̀ náà ló ní nínà tí wọ́n lò òun ní àkàtà àwọn àjọ yìí náà ló di wípé ó kọjá bẹ́ẹ̀ kó tó wá di wípé wọ́n ti òun mọ́ ìyàrá kan fún odidi ọjọ́ tó lé ní 100 ọjọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìyà jíjẹ. Bẹ́ẹ̀ náà ló ní wọ́n fún àwọn ní ìrẹsì àti ẹ̀wà tí wọn ò sì jiná jẹ, àti wípé wọ́n tún fún àwọn ní ohun mímu kan tá a mọ̀ sí kẹ́míkà mu, léyìí tí wọ́n sì dúnkòokò wípé àwọn pò òun àbí kí wọ́n rò ó lọ sẹ́wọ̀n. Lẹ́yìn ọ̀rẹyìn náà ló wá ní wípé wọ́n gbìyànjú láti béèrè, òun gbìyànjú láti béèrè lọ́wọ́ ohun tóun ṣe. Àtìgbà yìí ló ti wá di wípé ètò ìlera ara òun ti mẹ́hẹ, tó sì di wípé kò fẹ́ẹ̀ lè dáa tó látàrí ìwà ìbàjẹ́ tí wọ́n hù sí àti ìjìyà tó jẹ àti àwọn ohun mímu tá a mọ̀ sí kẹ́míkà tí wọ́n fi tipátipá ní kó mu.
Ìgbòho náà láríkà wípé ó ti wà báyìí ní àkàtà àwọn kan léyìí tó sì di wípé wọn ò fún láǹfààní láti lè jẹ́ kó lè jáde, ìyẹn nígbà tí ọwọ́ tẹ̀ ní ilẹ̀ olómìnira ti Benin níbi tó ti ń gbìyànjú láti rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Germany. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ káàkiri àgbáyé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fojú kò tọ́wọ́ ìkọlù tí wọ́n ṣe sí ilé Ìgbòho àti àwọn tí wọ́n ń gbárùkù tì í nípa bí wọ́n ti tì í mọ́lé ní orílẹ̀-èdè Benin léyìí tí wọ́n sì lérò wípé láìpẹ́ yìí náà ni wọ́n fún un ní àǹfààní kó lè padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Olówu ti Òwu, ìyẹn Ọba Olùsànyà Dòsùnmú Amóòrò Kejì ti wàjà. Ó wàjà ní ọjọ́ Ajé ní ìlú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn lẹ́yìn àìsàn ráńpẹ́. Ọba Adégbóyèga Dòsùnmú ló darapọ̀ mọ́ àwọn ikọ̀ tí wọ́n jọ òṣìṣẹ́ ìjọba torílẹ̀-èdè yìí lọ́dún 1956 kó tó wá di wípé ó darapọ̀ mọ́ àjọ ìgbóhùnsáfẹ́fẹ́ eléyìí tá a mọ̀ sí Nigerian Broadcasting Corporation níbi tó ti di ọ̀kan lára àwọn aṣáájú ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé òun ló ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn eré orí ìtàgé eléyìí tó tí wọ́n ń wò káàkiri orí ẹ̀rọ amóhùnmáwòrán. Nígbà tó fi dọdún 2005 náà ló gun orí àpèrè àwọn bàbá rẹ̀. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti sọ̀rọ̀ nípa ìpayà àti àìdùnnú rẹ̀ nípa bí ọba aláyé ọ̀hún ṣe wàjà. Nínú ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí wọn lórí ọ̀rọ̀ tó fi ránṣẹ́ látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé àgbà sí ìyẹn Kúnlé Ṣómọ̀rẹ́ nílùú Abẹ́òkúta, gómìnà Abíọ́dún ṣàkàwé Ọba Dòsùnmú bíi ọba kan tó yà lára ọ̀tọ̀ tó sì jẹ́ ọkùnrin àlàáfíà àti ẹnìkan tó ń gbárùkù ti ìdàgbàsókè. Nígbà tó dẹ̀ ń tu àwọn mọ̀lẹ́bí rẹ̀ lójú àtàwọn ará ìlú Òwu, gómìnà rọ̀ wọ́n láti rí pé wọ́n gbìyànjú láti gba ohun tó ti ṣẹlẹ̀ kí wọ́n sì rí wípé wọ́n tẹ̀síwájú nínú wọn, tó sì gbàdúrà wípé Ọlọ́run ọba yóò tẹ́ ọba sí afẹ́fẹ́ rere. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún níbi tó ti di wípé àjọ DSS ti sọ fún àjọ akóròyìnjọ lẹ́yìn tí wọ́n ní àwọn ti ké sí wọn láti mọ̀ nípa bí wọ́n ti máa ṣe iṣẹ́ wọn, pàápàá lórí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde kan látọwọ́ ẹni tó jẹ́ alukoro àjọ DSS, ìyẹn Peter Funaya, ní ọjọ́ Ìṣẹ́gun lónìí, kí gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀rọ káàkiri ẹ̀rọ ayélujára àti àwọn tí wọ́n jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kí wọ́n gbìyànjú láti lo gbogbo ọ̀nà tí wọ́n rí láti wá àlàáfíà ohun ìṣọ̀kan. Bákan náà ló ní wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa bí wọ́n ti máa wá ìṣọ̀kan orílẹ̀-èdè yìí, tí wọ́n sì díjú wọn sí àwọn àhesọ̀rọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ àti àwọn ìròyìn tí ò lóòótọ́ léyìí tó lè máa jẹ́ káwọn èèyàn máa ní iyèméjì nípa wọn. Bẹ́ẹ̀ náà ló tún wá gba àwọn tí wọ́n jẹ́ ará ìlú àtàwọn olùgbé nímọ̀ràn láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò àti àwọn tí wọ́n jẹ́ agbófinró káàkiri kí àlàáfíà lè jọba ní orílẹ̀-èdè yìí. Bákan náà lẹ́ni tó jẹ́ adarí àgbà àjọ DSS náà gbóríyìn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa bí wọ́n ti ń gbárùkù ti àjọ ọ̀hún kí àlàáfíà ohun ìlera kó lè bá jọba ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹsẹ̀ fẹ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ Dowen College ní ìlú Èkó tó fi mọ́ àwọn adarí iléèwé ọ̀hún náà ló lè di wípé wọ́n lè mú wọn nípa ìwà ìbàjẹ́ tí wọ́n hù sí olóògbé Sylvester Oromoni. Ẹni tó jẹ́ igbákejì gíwá ilé ẹ̀kọ́ fáfitì ìpínlẹ̀ Kwara, ìyẹn KWASU, Muhammed Akanbi ló fi ọ̀rọ̀ ọ̀hún léde. Ẹni tó jẹ́ Oromoni náà ni arákùnrin tó jẹ́ ẹni ọdún 12 tó sì wà ní ìpele ilé ẹ̀kọ́ gíga ti kejì, ìyẹn Junior Secondary School 2, ní ilé ẹ̀kọ́ Dowen College tó wà ní agbègbè Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọlọ́pàá ní ìlú Èkó ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti fìdí bí ọwọ́ ti tẹ àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta ní ilé ẹ̀kọ́ Dowen múlẹ̀ tí wọ́n mọ̀ nípa ikú akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 12 tó dolóògbé tó dá ọ̀wọ̀ọ̀wọ́ sílẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Adékúnlé Ajíṣebútú, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ní ó sọ̀rọ̀ nípa àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní àkàtà wọn. Bákan náà ni wọ́n ti kọ́kọ́ fi ọ̀rọ̀ léde tẹ́lẹ̀ rí wípé àwọn mọ̀lẹ́bí ọmọ òun náà ni wọ́n sọ̀rọ̀ wípé ọmọ ọdún 12 náà ló ti dárúkọ àwọn márùn-ún tí wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ìpele tó ga jùlọ ní ilé ẹ̀kọ́ ọ̀hún nípa bó ti di wípé wọ́n fi ìyà jẹ látàrí bó ti kọ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn. Bàbá ọmọ yìí, ìyẹn Sylvester Oromoni náà ló ti sọ̀rọ̀ wípé ọmọ òun ti fi ọ̀rọ̀ ọ̀hún tó òun létí wípé wọ́n fún òun ní nǹkan láti mu.
Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àhesọ̀rọ̀ wà wípé àwọn òbí àwọn ọmọ kan tí wọ́n fura sí náà ni wọ́n ti gbé ọmọ wọn rìnrìnàjò kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má bàa rí ọwọ́ tó wọn àbí fi ojú wọn ba ilé ẹjọ́. Ìdí tó fi wá di wípé àwọn òbí yìí fi fífimú ọmọ ìrìnàjò jẹ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí wọ́n sì lè rọ́wọ́ tó wọn nípa ìṣẹ̀lẹ̀ yìí, léyìí tí wọ́n sì wò wípé látàrí ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n gbìyànjú láti yọ kàńdá kúrò nínú ìrẹsì kí ọ̀rọ̀ yìí má bàa tún di wípé yóò tún padà ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú, pàápàá láti lè rí pé wọ́n kọ́ ẹ̀kọ́ nínú ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Gàdágàó tó ń ṣojú ẹkùn ìdìbò Giwa ní ìpínlẹ̀ Kaduna, léyìí tó tún jẹ́ alága ìgbìmọ̀ ìjọba ìbílẹ̀ àti ìdàgbàsókè ẹsẹ̀ kúkú nílé ìgbìmọ̀ aṣòfin, léyìí tí wọ́n sì ní wípé ó ti jáde láyé ní àṣálẹ́ ọjọ́ Ajé tó wáyé látọwọ́ àwọn aṣèkọlù tí wọ́n ṣe ìkọlù sí àwọn arìnrìnàjò ní ojú ọ̀nà ọ̀hún. Òkú arákùnrin ọ̀hún tó jẹ́ aṣòfin náà ni wọ́n rí ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́rú. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá àtàwọn agbófinró ní ìpínlẹ̀ Kaduna ni wọn ò tí ì sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí olóògbé ni wọ́n ti fìdí bí wọ́n ti pa múlẹ̀ fún àwọn àjọ akóròyìnjọ káàkiri. Bákan náà ló ní òkú Gàdágàó ni wọ́n rí ní ẹ̀gbẹ́ Mọ́wáì tó jẹ́ abúlé kan tí kìlómítà rẹ̀ tó 13 láàárín olúùlú ìpínlẹ̀ Kaduna. Bákan náà ni ẹlòmíín tó jẹ́ arìnrìnàjò, arákùnrin kan Sani Dogara náà ni wọ́n tún ní àwọn àṣekọlù ọ̀hún gba ẹ̀mí lẹ́nu wọn, léyìí tí wọ́n sì ní wọ́n wà lára àwọn arìnrìnàjò 30 tí wọ́n jí gbé, léyìí tí wọ́n sì kó wọn lọ sí ojú ọ̀nà tí ẹnikẹ́ni mọ̀. Gbà tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, ẹni tó jẹ́ olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ yẹn, Yusuf Zilani, ló ti fìdí ikú aṣòfin ọ̀hún múlẹ̀, tó sì ní ikú aṣòfin yìí jẹ́ eléyìí tó bani lọ́kàn jẹ́ púpọ̀, tí wọ́n sì gbàdúrà pé kí Ọlọ́run ó ṣe é ní àṣemọ́ kí ó sì tẹ́ olóògbé náà sí afẹ́fẹ́ rere táwọn ò tún fi ní rí irúfẹ́ ìwà bẹ́ẹ̀ mọ́. Arábìnrin kan tó diwọ́ disẹ̀ sínú tó sì jẹ́ ìyàwó ọmọ ológun kan, Sarah Freeman David, ni wọ́n ti fi ẹ̀sùn kàn báyìí tí wọ́n sì ti rán ní ẹ̀wọ̀n oṣù 6 lórí wípé ó fi ìsasùn eléyìí tó gbóná ó fi jó ẹni tó jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọmọ ọdún 11, ìyẹn Esther Emoita, ní ìpínlẹ̀ Adamawa. Arábìnrin ọ̀hún tó diwọ́ disẹ̀ sínú tó sì jẹ́ aboyún oṣù mámọ́jọ́, ìyẹn Sarah Freeman, lónìí tí wọ́n ní ìgbàgbọ́ wípé yóò tó bí ọmọ rẹ̀ láìpẹ́ yìí náà ni wọ́n ti fi ẹ̀sùn ìwà ìbàjẹ́ kàn léyìí tó sì lòdì sí òfin ilẹ̀ wa. Arábìnrin náà ni wọ́n ní ó ti fi ìsasùn tó gbóná yìí jó ọmọ ọ̀dọ̀ rẹ̀ àti irin tó gbóná ní ẹ̀yìn àti ní ọwọ́. Ẹni tó jẹ́ adájọ́ ilé-ẹjọ́ magistrate tó wà ní Yola, òun náà ló ti fi ojú arábìnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 27 ba ilé ẹjọ́, léyìí tí wọ́n sì rí i pé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àjọ ọ̀hún náà ni wá di wípé àjọ kan léyìí tó ń rí sí ìwà ìbàjẹ́ àti ẹ̀tọ́ ọmọnìyàn náà ni wọ́n mú ọmọdébìnrin ọ̀hún tí wọ́n sì fi lé àwọn ọlọ́pàá lọ́wọ́, kó tó wá di wípé ọmọdébìnrin náà fi ẹ̀sùn kan ìyàwó ọ̀gá rẹ̀ wípé ó fi irin gbígbóná jó òun lára. Bákan náà ló ti ní arábìnrin yìí ló ti hùwà ìbàjẹ́ sí ọmọ yìí tó sì nílò ìdásí àwọn ọlọ́pàá. Lẹ́yìn ìgbà tí ọmọ yìí wá fi ẹjọ́ sùn náà ló wá di wípé àwọn ọlọ́pàá gbìyànjú láti tẹ̀síwájú nínú ìwádìí wọn tí wọ́n sì rọ́wọ́ tó arábìnrin yìí, kó tó wá di wípé òun náà gbà wípé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹni tó jẹ́ adájọ́ magistrate Abdullahi Mohammed Gil ló sì dá arábìnrin ọ̀hún ní ẹ̀wọ̀n oṣù 6, ṣùgbọ́n tó fún ní àǹfààní láti sanwó ìtanràn owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 25 owó náírà, ìyẹn ₦25,000. Bákan náà ní ọjọ́jọ́rú ni wọ́n rí wípé ọmọ ọ̀hún ni ó ti padà sí ọ̀dọ̀ àwọn òbí tí wọ́n bí nínú báyìí láti lè rí i pé wọ́n mú un lọ sí ilé ìtọ́jú kí wọ́n bá lè ṣe ìtọ́jú ẹ̀ lọ́nà tó tọ́ àti eléyìí tó yẹ. Bí àwọn ènìyàn ti ń múra fún ọdún Kérésìmesì àti ọdún tuntun tó ń bọ̀ lọ́ọ̀ọ́kán yìí, àjọ ibùdó ìfọpo orílẹ̀-èdè yìí, ìyẹn àjọ NNPC, ti sọ̀rọ̀ ìdánilójú wípé àwọn ò fi epo bẹtiró kalẹ̀ báyìí láti lè rí wípé ó ran àwọn èèyàn lọ́wọ́ fún àkókò ọdún àti lẹ́yìn ọdún. Ẹni tó jẹ́ adarí àgbà àjọ NNPC yẹn, Garba Mohammed, ló sọ̀rọ̀ ìdánilójú yìí nínú ọ̀rọ̀ kan ní ọjọ́ Ìṣẹ́gun. Bẹ́ẹ̀ náà ló dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún wípé wọ́n tẹ̀síwájú láti máa rí pé wọ́n ran ilé epo ọ̀hún lọ́wọ́ tí wọn ò sì tún ní ìfòyà nípa ríra epo bẹtiró. Mohammed sọ lójú ọ̀rọ̀ wípé àjọ NNPC ti gbìyànjú láti ní epo tó tó bílíọ̀nù 1.7 látàrí epo tí jálá rẹ̀ tó bílíọ̀nù 2 láàárín oṣù kan sẹ́yìn, tó sì nígbàgbọ́ wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ àǹfààní epo tó pọ̀ lọ́nà yanturu tí kò sì ní sú ẹnikẹ́ni, pàápàá ní àkókò ọdún tá à ń wọ̀ lọ yìí. Nílẹ̀ òkèèrè.
Ẹni tó jẹ́ akọ̀wé ètò ìlera ilẹ̀ Amẹ́ríkà Sajid Javid ló ti kéde wípé àwọn ti gbìyànjú láti yọ orílẹ̀-èdè 11 kúrò lára àwọn orílẹ̀-èdè tí wọ́n fi òfin dè ní ọjọ́ Ọjọ́rú. Ẹni tó jẹ́ akọ̀wé ètò ìlera ọ̀hún ló ti ní àwọn orílẹ̀-èdè tí wọ́n fi òfin dè láti má ṣe ìrìnàjò náà ni wọ́n rí wípé wọn ò ní nǹkankan nípa bí wọ́n ti fẹ́ fi ara kááṣá àìsàn ọ̀hún. Bákan náà ni wọ́n ní àwọn orílẹ̀-èdè tí wọ́n yọ kúrò náà ní orílẹ̀-èdè Angola, Botswana, Eswatini, Lesotho, Malawi, Mozambique, Namibia, orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè South Africa, Zambia àti orílẹ̀-èdè Zimbabwe. Àmọ́ láti ìgbà tí wọ́n ti rí wípé àìsàn yìí òun náà ló ti tàn kálẹ̀ káàkiri ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti wá kéde wípé àwọn ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó ń de bí wọ́n ti lè rìnrìn àjò ọ̀hún. Láti bí aago 4 ìdájí náà ni wọ́n ti ní gbogbo àwọn orílẹ̀-èdè 11 ọ̀hún ni wọ́n ti yọ kúrò, ṣùgbọ́n tí wọ́n tẹ̀síwájú láti máa ṣe àyẹ̀wò tó tàtẹ́lẹ̀ tó yẹ fún gbogbo àwọn tó bá fẹ́ rìnrìn àjò jáde àbí wọ orílẹ̀-èdè ọ̀hún láti ọ̀sẹ̀ kìíní oṣù tó ń bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò ìyẹn Twitter wọn. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ atamátàsé ikọ̀ Barcelona àti Argentina ìyẹn Sergio Aguero ní ọjọ́ Ọjọ́rú ló ti kéde nípa bí òun ti fẹ́ fẹ̀yìntì kúrò nínú eré ìdárayá ìyẹn ti eré bọ́ọ̀lù nínú ọ̀rọ̀ eléyìí tó fi léde fáwọn oníròyìn lẹ́yìn ọ̀sẹ̀ kan tí arákùnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 33 ti ní àìsàn ọkàn. Bẹ́ẹ̀ náà ló ní òun ti pinnu báyìí wípé òun ò ní tẹ̀síwájú láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ mọ́. Arákùnrin náà ló ti buwọ́lu ìwé àdéhùn ọlọ́dún 2 pẹ̀lú ikọ̀ Barcelona, àmọ́ tó ti di wípé ẹ̀ẹ̀márùn péré ló ti láǹfààní láti fi ara hàn tó sì ti di gbá bọ́ọ̀lù kan sáwọn nígbà tó kọjú ikọ̀ Real Madrid, kó tó di wípé wọ́n gbé lọ sí ilé ìwòsàn látàrí pé ó ti ní ìnira láti lè mí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ kan ní oṣù kẹwàá. Aguero náà ni wọ́n ti ṣàyẹ̀wò fún tí wọ́n sì rí i pé ó ní àìsàn ọkàn, léyìí tóun náà sì ti gbà wípé òun ò ní ní àǹfààní láti lè gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kankan mọ́. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ kí n tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tí mo ti mẹ́nubà ṣáájú. Mo ti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Àkàndé ti sọ̀rọ̀ nípa ìdìtẹ̀gbàjọba ọdún 1983, nípa bí ìṣèjọba aláṣẹ Buhari ṣe ń wo ìwà ìbàjẹ́ sí àwọn tó wà lẹ́kùn gúúsù àtàwọn olóṣèlú tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Kristi. Bẹ́ẹ̀ la mú wá sétí ìgbọ́ yín pé àjọ WHO sọ wípé ilẹ̀ adúláwọ̀ nìkan ló wà lẹ́yìn báyìí nínú àwọn tí ń gba àjẹsára tó ń pọ̀wọ́ àìsàn kòrónà. Sheikh Gumi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àìsí ààbò tó sì sọ̀rọ̀ nípa ìdí tí àwọn aṣèkọlù ṣe bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn káàkiri. Lai Mohammed ní kò tíì sí ìṣèjọba kankan tó kojú ọ̀rọ̀ àìsí ààbò ju ìṣèjọba aláṣẹ Buhari lọ. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ìgbòho Lady K ní ètò ìlera ara òun kò ṣe dáadáa tó látàrí ohun mímu eléyìí tá a mọ̀ sí kẹ́míkà tí àwọn òṣìṣẹ́ àjọ DSS fóun ní àkàtà wọn. Bẹ́ẹ̀ náà làwọn asẹ́tì gbọ́ nípa ikú olóògbé Sylvester Oromoni, nípa bó ti di wípé igbákejì gíwá ilé ẹ̀kọ́ fáfitì sọ̀rọ̀ wípé ìdí tí àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ẹsẹ̀ fẹ́ ṣe di wípé wọ́n lè mú wọn nípa bí ọmọ òun ṣe jáde láyé. Lábala nílẹ̀ òkèèrè, ilẹ̀ Amẹ́ríkà ti yọ orúkọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn míì kúrò lára àwọn tí wọ́n fi òfin dè. Lábala ìròyìn eré ìdárayá, Sergio Aguero ló ti kéde wípé òun fẹ́ fẹ̀yìntì nínú ìfẹsẹ̀wọnsẹ̀. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ dẹ̀ tẹ agbèwẹ́nilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ẹ kúrọ̀lẹ́.